Àkọ́tún mílíkì ayé gbọ́ràn àti ìgbàlódé kánú ní tí àṣà àti ìṣẹ̀lẹ̀ káàrọ̀ òjíire débi òǹkà níbi ọ̀rọ̀ kàbìtì tó wúwo tí kò ṣeé fọ̀bẹ bu, àyàfi àlàyé ọ̀rọ̀ tó mọ́yán lórí. Kò sẹ́lẹ́gbẹ́ Ìbílẹ̀ Rédíò Tiwantiwa. Ọmọ ẹni oníṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kábílẹ̀kẹ́ sídìí ọmọ ẹlòmíì. Gbogbo ẹ̀yin ọmọ káàrọ̀ òjíire tó fẹ́ kájé búgbà rẹ̀ jẹ, máa bọ̀ tààrà ní Ìbílẹ̀ Rédíò Tiwantiwa fún ìpolówó ọjà àti ìgbẹ́sìgà. Owó ìdákọ̀mù lọ́sàn láti jẹ́ kí ọjà rẹ̀ di ìlú mọ̀ kákárí ayé. Ìyá Ìbàdàn ẹ̀lẹ́ńbẹ̀ wọn, ẹ máa kú iṣẹ́ ọpọlọ àti ìfaradà fún ọmọ Oòduà. Elédùà yóò túbọ̀ tí ọ lẹ́yìn délẹ̀ lérí náà. Tó bá fẹ́ jẹ àǹfààní yìí, kàn sí 07424728743, 07424728743, tàbí studio number 07459353799, 07459353799. Níbi ká fọ̀rọ̀ wọ́rọ̀ lórí asọ̀rọ̀ gbèsè yìí ní Ìbílẹ̀ Rédíò Tiwantiwa táwọn yọ jọ̀ọ́.
Inefficiency and indiscipline is ruining the country now. Corruption here, there, and everywhere. Inflation is soaring high. Let's save Nigeria, so Nigeria won't die. Which way Nigeria? Which way Nigeria? Which way to go? Which way to go? I love my fatherland. Oh, sure, sure. I want to know. Yes, I want to know. Which way Nigeria is heading to? We made mistakes during the oil boom, not knowing that was our doom. Some people now have everything, while many, many have nothing. Let's save Nigeria, so Nigeria won't fall. Which way Nigeria? Which way Nigeria? Which way to go? Which way to go? I love my fatherland. Oh yeah. I want to know. Yes, I want to know. Which way Nigeria is heading to? Green revolution is a reality. Let's give it a chance to grow. Let's join our hands to farm the land so we can have enough food to show. Let's save Nigeria, so Nigeria won't die. Which way Nigeria? Which way? Which way Nigeria? Which way to go? Way to go. I love my fatherland. Oh sure. I want to know. Yes, I want to know. Which way Nigeria is heading to? Our ambition to be millionaires is running the country down. We all want to be millionaires and to live in the air. Oh, let's save Nigeria, so Nigeria won't die. Which way Nigeria? Which way? Which way Nigeria? Which way to go? Which way to go? I love my fatherland. Oh yeah. I want to know. Yes, we want to know. Which way Nigeria is heading to? Remember that a simple step is the beginning of a million miles. Let's start right now to rebuild ourselves so as to make the country smile. Let's save Nigeria, so Nigeria won't die. Which way Nigeria? Which way? Which way Nigeria?
Ẹ káàbọ̀ sórí ètò current affairs program láti Ìbílẹ̀ Radio Online UK tí a tẹ̀dó sílùú London. Èmi Mr Current Affairs ó já sọpẹ́ Olúmídé. Mo tún kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. A dúpẹ́ fún Olúwa Ọlọ́run fún pé bó ṣe pa á mọ́ láti ọ̀sẹ̀ tó kọjá títí di ọ̀sẹ̀ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe Alpha àti Omega wa. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìjì tó ń jà lọ́tún lósì tí ò ṣẹlẹ̀ séèyàn kankan nu wa. Gbogbo àwọn tó bá ṣẹlẹ̀ sí, Olúwa bá wa tù wọ́n nínú. A dúpẹ́ lẹ́ẹ̀kan sí lọ́wọ́ gbogbo ẹ̀yin fans wa. Èmi Olúmídé ó já sọpẹ́, mo tún dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé gbogbo bẹ́ ṣe ń tì wá lẹ́yìn, tẹ́ ń fún wa ní advice, tẹ́ ń fún wa ní support oríṣiríṣi, òun náà ló jẹ́ kí Ìbílẹ̀ rédíò àti current affairs program kó máa lọ sókè sí i lójoojúmọ́ nígbàkigbà. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ gidi gan. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó ń pèsè fún yín, èyí tó jẹ́ kẹ́ máa fojú ríran, tó jẹ́ kẹ́ máa fetí gbọ́ràn, èyí tó jẹ́ kẹ́ máa jí láyọ̀, kẹ́ máa sùn láyọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún yín ní ara líle, èyí tẹ́ lè fi máa wò wá, èyí tẹ́ lè fi máa gbọ́ wa. Mo dúpẹ́ Ọlọ́run tó ń bùkún yín, èyí tó jẹ́ kẹ́ lè máa rí owó ra megabyte ní tẹ́ lè máa rówó ra broadband láti máa wo Ìbílẹ̀ rédíò. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó fún yín láǹfààní láti máa tẹ́tí gbọ́ wa. Ọlọ́run náà á máa wà pẹ̀lú wa lóòrèkóòrè láṣẹ Èdùmàrè. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Ìbílẹ̀ rédíò tó fún wa láǹfààní láti máa gbóhùn sáfẹ́fẹ́ kí ẹ sì máa gbọ́ wa ní ketekete. Mo dúpẹ́ lọ́wọ́ Ìyá Ìbàdàn tó jẹ́ alága àti olùdarí iléeṣẹ́ Ìbílẹ̀ rédíò online, ìyẹn Ìyá Ìbàdàn Authentic General. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn alátìlẹ́yìn wa, gbogbo àwọn tó ń tì wá lẹ́yìn, àwọn sponsor, àwọn tó ń dúró tì wá, àwọn tá a jọ ń ṣe pọ̀ níbílẹ̀ rédíò. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, gbogbo àwọn tó ń bá wa ṣiṣẹ́ náà ní Nàìjíríà tó ń jẹ́ kí Ìbílẹ̀ rédíò kó máa gbòòrò sí. A dúpẹ́ lọ́wọ́ yín, iṣẹ́ yín ò ní bàjẹ́. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin oníṣòwò, ẹ̀yin ọlọ́jà, àtàjèrè ọjà o, gbogbo ẹ̀yin ọlọ́jà káàkiri àgbáyé, àtàjèrè ọjà, gbogbo ẹ̀yin oníṣẹ́ oṣù, oníṣẹ́ ìjọba, àdáàbá, àdáọba, ọkọ̀ ọba oníṣẹ́ yín lẹ́sẹ̀, ẹ jèrè o láṣẹ Èdùmàrè. Lénìí, mo mú ètò yìí lénìí, a fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ọ̀rọ̀ lórí àwọn ọ̀dọ́. Ọ̀dọ́ ọ̀nà méjì ló pín sí. Ọ̀rọ̀ lórí àwọn ọ̀dọ́ àti àwọn tí wọn ò rí lé gbé, tí wọ́n ń sun abẹ́ bridge, ìdá ní tó ń sùn ta, ìdá ní London ni, ìdá ní America ni. But most especially, report tá a gbọ́ tó fi jẹ́ ká fẹ́ sọ̀rọ̀ lé lórí Nàìjíríà ni. Lóòótọ́ kò síbi tí ò sí, ṣùgbọ́n ó dín jura, ó ṣe kíní jura wọn lọ, ó gbé pẹ́ẹ́lí jura wọn lọ. Nítorí àwọn ọ̀dọ́ tó ń sùn síta káàkiri ní irú ìlú yìí, ìjọba ní ètò fún wọn, àtàwọn èèyàn tó ń sùn káàkiri wọ́n ní ètò fún wọn. Àwọn ẹlòmíì wọ́n ń ṣe àtìàwé nítorí ìfẹ́ ọkàn wọn ni, kò ń ṣe pé wọn ò rí lé gbé. Ṣùgbọ́n ní Nàìjíríà, kan tó fi tó wa létí ni pé most abẹ́ bridge ni àwọn èèyàn ń sùn sìn. Àwọn àgbàlagbà náà ń sùn abẹ́ bridge, àwọn ọmọdé náà ń sùn abẹ́ bridge. Tí àwọn ọ̀dọ́kùnrin àti obìnrin yìí, òun ló jọ wá lójú, òun ló jẹ́ kàyéfì. Àwọn àgbàlagbà tiẹ̀ lè manage ara wọn. A dẹ̀ gbọ́ pé kò ṣe pé wọ́n dédé yàn láàyò láti sùn sábẹ́ bridge. Ìyẹn kan. Kí ló ń fà á? Kí ni ìjọba ń ṣe? Kí ni àwọn aráàlú ń ṣe láti rí i pé irú kíní o kò fi bẹ́ẹ̀ ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ní Nàìjíríà, tó fi jẹ́ pé àwọn baálé ilé àtìyá àtọmọ wọn á lọ máa sùn sábẹ́ bridge nígbà tán ò rí lé gbé mọ́? Àwọn nǹkan tó fà á, a máa yọ̀yàn náà ẹ̀. Àwọn nǹkan tíjọba lè ṣe, àwọn state tí ó ń ṣẹlẹ̀ sí pàtó tí a ní evidence ẹ̀, a máa sọ̀rọ̀ lórí ẹ̀, a dẹ̀ máa rọ àwọn ìjọba wọn kí ni nǹkan tó lè ṣe láti dẹ́kun ẹ̀, nítorí pé ó léwu fún ààbò ìlú wa, ó léwu fún ààbò. Òun ni a fi gbé ọ̀rọ̀ ìka. Ìkejì ni pé àwọn ọ̀dọ́ náà, lórí àwọn ọ̀dọ́ náà ni àwọn ọ̀dọ́ fẹ́ ṣe olórí nílùú Nàìjíríà sí, wọ́n ló ti sọ àwọn pé àwọn àgbàlagbà yìí wọn ò ṣètò fáwọn bọ́ wọn ṣe fẹ́, nítorí pé àwọn ọ̀nà wọn ń dìbò, àwọn dẹ̀ náà wọ́n ń jìyà ẹ̀, pé kúkú àwọn kúkú take over. Now, kí ni nǹkan tẹ́ rí sí? Ṣé kí ọ̀dọ́ ṣá àbí ọ̀dọ́ tó ní ọgbọ́n, tó ní òye, tó nímọ̀, tó dẹ̀ lè ṣe tó lè ṣe ìrọ̀rùn fún tonílé àti toko olóko, ṣé tó lè mú ohun amáyédẹrùn, èyí tó ní ọgbọ́n, èyí tó dẹ̀ nírẹ̀lẹ̀, èyí tó mọ̀ nípa ètò òṣèlú àwa ara wa, tí kì í ṣe pé ó kàn máa ṣe tóun? Irú àwọn ọ̀dọ́ wo la fẹ́ràn láti jẹ́ kó jẹ́ olórí wa? Irú àwọn ọ̀dọ́ wo la fẹ́? Ṣọ̀dọ̀ ṣálẹ̀ fẹ́ ni? Nítorí gbogbo èèyàn sì tá bá wo Nàìjíríà sí, many people sọ pé 80%. Ṣùgbọ́n nú àwọn olórí yìí kan ìtakú pé Òun máa lọ. Àwọn àgbàlagbà yìí, ẹnì ìkan tún wá wà náà, mo ò ní dárúkọ o, ṣùgbọ́n mo fẹ́ máa sọ, ó máa yé àwọn aráalé. Ìkan tún wá wà, ó ní nítorí pé òun mọ agbára ọ̀dọ́, òun fẹ́ ṣe kí òun gbé ipò lé ọ̀dọ́ lọ́wọ́, kóun sọ bí ìrìn ṣe máa rìn, kóun kọ́ wọn ọ̀dọ́ wọ̀, kóun jọ ṣe, kóun dẹ̀ kó ètò òṣèlú Nàìjíríà lé wọn lọ́wọ́. Ìkan dẹ̀ sọ pé no, òun máa lọ, ọ̀dọ́ fẹ́ ọ̀dọ́ kọ̀. So àwọn ọ̀dọ́ kan dẹ̀ tún wá wà, wọ́n ní àwọn fẹ́ gbà tipátipá. Mo fẹ́ kẹ́ bá máa bọ́rọ̀ yẹn lọ nílé nítorí pé kó lè dẹ̀ wá lọ́rùn. Mo fẹ́ fi àsìkò irú àwọn gómìnà wa ní Nàìjíríà àti president wa ni. Tí president wa bá fẹ́ kí corruption kó Nàìjíríà, grassroots lọ́n ti máa bẹ̀rẹ̀ o. Tẹ bá pín, tẹ bá ṣe fún àwọn tó wà ní grassroots dáadáa, tẹ san salary òṣìṣẹ́ gidi gan, tẹ sacrifice ara yín láti san salary òṣìṣẹ́, ọlọ́pàá ni, civil servant ni, nurse ni, doctor ni, cleaner ni, gate man ni, títí dé private, tẹ bá kàn pa fún wọn. Ẹni tó bá ṣí iléeṣẹ́ Nàìjíríà tí ò bá lè sanwó gidi fún òṣìṣẹ́, ó ń ṣe rẹ̀ ni. Ó better kóun àtàwọn family ẹ̀ kan máa take over business yẹn, kó mọ̀ kóun àtàwọn ọmọ ẹ̀ náà jọ máa manage ẹ̀, rather than pé kó pèèyàn tó mẹ́pọ̀ máa wá wá náà jí ẹ lówó, wọ́n jí ẹ láṣọ, wọ́n jí ẹ ní nǹkan, nígbà tó ò lágbára láti ṣe. Ó gba baálé ilé òní ìjọba gan fún ara ẹ̀ lákàn máa bẹ̀rẹ̀ lórí ẹ̀. Tíjọba bá lè ṣe àwọn private.